Ah, a kí gbogbo wa o lórúkọ Olúwa. Sí àlàáfíà ni a wà lórúkọ Jésù. Àlàáfíà Ọlọ́run kò ní bá wa dágbére. Àsọtẹ́lẹ̀ ti tọ̀sẹ̀ la tún mú wá láti Diocese of Ọ̀ṣun Anglican Communion lábẹ́ àkóso bàbá wa, Right Reverend Dr. Folúsọ Olúgbénga Babájí. Mo sì gbàdúrà lórúkọ Jésù, àsọtẹ́lẹ̀ tọ̀sẹ̀ yìí lórúkọ Jésù, mo ní yóò lànà fún ọ, ọkàn rẹ yóò sì balẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a gbé yín ga, dúpẹ́ lọ́wọ́ yín. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí mọ́, ẹ gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ náà, Olúwa, bá wa pàdé. Àdúrà tòní gan, Olúwa, jẹ́ kó ṣiṣẹ́ agbára inú ayé wa. Ògo ni fún orúkọ Olúwa, Jésù Olúwa wa. Àmín, hallelujah. Ibi tí mo fẹ́ jẹ́ ká kà lónìí, òun náà ni Isaiah 10 verse 27. Isaiah chapter 10 verse 27. Ẹ̀yin náà sì ti yín, ẹ jẹ́ ká jọ kà á. Ó ní yóò sì ṣe ní ọjọ́ náà ni a ó gbé ẹrù rẹ̀ kúrò ní èjìká rẹ̀ àti àjàgà rẹ̀ kúrò ní ọrùn rẹ̀, a ó sì bà àjàgà náà jẹ́ nítorí ọ̀rá púpọ̀. Wo, ẹrù tó ń rù ní ọ̀pọ̀ ọ̀gbà kì í ṣe tiẹ̀ nì, ayé lónìí. Ó gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, ó ní ẹrù rẹ̀ títí ẹ gangan ò tí ì lè dàrú, ayé tó wá di ẹrù lé ọ lórí. Ṣé wọ́n ti gbàgbé pé ọkọ̀ kókéré tó lọ kó ẹrù dáínà tó lọ kó falódìn, dandan ni pé kí ẹ́ńjìn ẹ̀ kó nọ́ọ̀kì títáyé ò bẹ́ kó dasẹ́lẹ̀? That is why ayé ti di ẹrù tó wúwo lé ọ lórí kó má bàa kú òlójú kan. Gbọ́, mo sọ lórúkọ Olúwa, gbogbo ẹrù ayé lára rẹ lónìí, lórúkọ Jésù, yóò jábọ́. A di ẹrù fún àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n fún ara wọn ni wọ́n lọ ń wá yẹ̀pẹ̀ tí wọ́n sì ń mọ bíríkì. Ẹrù wíwo yìí kò jẹ́ kí wọ́n lè tẹ̀síwájú, a sì mú wọn sìn lásìpa. Gbogbo ẹrù, ẹrù àìsàn tá a dì sí ọ lára tí ò jẹ́ kí ayé rẹ kó gba àlàáfíà, ẹrù àìrọ́wọ́mú tá a dì sínú ayé rẹ, ó wá ń ṣiṣẹ́ bí erin, ó ń jẹ̀jẹ̀ ìlírí, wàá jáde nídàájí, tó bá dalẹ̀, àròyé náà ló tún ń ṣe níwájú ìyàwó. Ìyàwó rẹ wá sọ ọ́ dẹni yẹ̀yẹ́, ó ti dẹni àbùkù, ó tiẹ̀ tó nǹkan kan mọ́. Wá ẹrù ayé ti sọ́dọ̀ ológogoro. Bó o bá ti jáde láàárọ̀, torí ìrònú ibẹ̀ ló ń gbà lọ. Ẹrù ayé ni, torí pé bàbá di ẹrù wíwo lé ni lórí, kò lè rọ́nà àbáyọ. Mo gbà á ládùúrà lórúkọ Jésù, gbogbo ẹrù wíwo tá a gbélé ọ lórí, Jésù Kristi wí nínú ọ̀rọ̀ rẹ̀ nínú Matthew 11 verse 29 to 30, bó bá kà á, ó ní ẹ gba àjàgà mi sí ọrùn yín, nítorí pé àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Wo, mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ lórúkọ Jésù Kristi, àjàgà tó rọrùn lónìí, lórúkọ Jésù, kó gbé wíwo mì. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ yóò rí. Mo fẹ́ jẹ́ kó o wí tẹ̀lé mi, kó o sì fi gbàgbọ́ wí. Sọ pé gbogbo ẹrù ayé lára mi, ẹrù tí ò jẹ́ ń rọ́wọ́ mú, ẹrù tí ò jẹ́ ń bẹ́gbẹ́ pé, ẹrù tó fi mí sẹ́yìn tí gbogbo àwọn ẹgbẹ́ mi ti fi mí sílẹ̀, ẹrù tí ń jẹ́ ń ṣiṣẹ́ bí erin tó ní mọ́ jẹ̀jẹ̀ lírí, ó yẹ mọ́ jábọ́. Ẹ jábọ́ lára mi, ẹ jábọ́ lára mi, ẹ jábọ́ lára mi. Láti òní lọ, gbogbo ẹrù ayé, ẹ máa jábọ́. Gbogbo ẹrù, ẹrù ọ̀tá, ẹrù àwọn alálẹ̀ ilé, ẹrù àparò kan ò ga jù kan lọ, ẹrù tí ò jẹ́, ẹrù ayé tí ò jẹ́ ń rọ́wọ́ mú, ẹ jábọ́ lára mi. Torí pé o sọ lónìí, o sì ní rí àwọn ẹrù yẹn mọ́. Jẹ́ ká gbàdúrà. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ, bó o ti wí lórúkọ Bíbélì wí pé bí ẹ ti wí bẹ́ẹ̀ náà ni èmi ó ṣe. Gbogbo ẹrù ayé lára rẹ, ní orúkọ Jésù, ó yá kó jábọ́ bẹ́ẹ̀. O ò ní rí ẹrù ayé mọ́ láti òní lọ. Àjàgà Ọlọ́run tó fúyẹ́ tí ó tètè mú ọ gòkè, tí wọn náà lè bá àwọn ẹgbẹ́ rẹ níbi gíga, lórúkọ Jésù, ó yá gbà á, ó sì rọ́wọ́ mú, ọkàn rẹ yóò sì balẹ̀. Wo, lórúkọ Jésù, wá wá fún ẹ̀rí nínú àwọn tí ó kọ́kọ́ jẹ́rìí, torí pé o gbọ́ ọ̀rọ̀ yìí, tó sì share fídíò yìí fún àwọn tí ó yẹ kí àwọn náà kó ní àǹfààní nínú rẹ̀. Lórúkọ Jésù, ìwọ ló kọ́kọ́ jẹ́rìí o. Àwọn ènìyàn lè máa fi ọ́ ṣe yẹ̀yẹ́, wọ́n lò níṣẹ́, ṣùgbọ́n torí pé o share fídíò yìí fún àwọn tó yẹ kó benefit inú ẹ̀, lórúkọ Jésù, àwọn tó fi ọ́ ṣe yẹ̀yẹ́, àwọn náà lọ́jọ́ ayẹyẹ rẹ, àwọn náà ni ó wàá jalága. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo ni fún orúkọ Olúwa, Jésù Kristi Olúwa wa. Àmín. Àlàáfíà ni.
Anglican Diocese Ọ̀ṣun, ọmọ Ọlọ́run ni wá, ẹ jẹ́ ká ṣiṣẹ́ f'Olúwa fún ìdàgbàsókè Anglican Diocese Ọ̀ṣun. Èrè ń bẹ fẹ́ni tó ṣiṣẹ́ f'Olúwa.
A kí yín o, gbogbo ẹ̀yin ènìyàn wa nílé, ṣe dáadáa lẹ́wà o. Orúkọ tèmi ni Ọ̀ṣọ́mọ́wùmí láti Diocese Ọ̀ṣun, Diocese Olóríire. Mo fẹ́ rọ̀ yín, mo sì fẹ́ gbà yín níyànjú ní orúkọ Olúwa wípé kí ẹ máa wo YouTube channel wa lóòrèkóòrè. Kí nìdí tí mo fi ń gbà yín níyànjú yìí? Kẹ́ ẹ lè bá a ní ìmísí ẹ̀mí mímọ́, torí pé oríṣiríṣi ètò la kó jọ pọ̀ fún yín láti di ẹni alábùkún fún nínú Kristi Jésù. A ní prophetic declaration wa, orísun ojoojúmọ́ wa, eléyìí tí yóò mú yín dàgbàsókè nínú ẹ̀mí kan, àti àwọn ọlọ́kanòjọ̀kan ètò la kó pọ̀ fún yín ní YouTube channel wa tẹ́ fi di alábùkún fún ní gbogbo ọ̀nà. Nítorí náà, ẹ máa subscribe sí YouTube channel wa. Bẹ́ẹ̀ sì ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á bùkún yín lórúkọ Jésù. Ẹ ṣeun púpọ̀.